Ọmọdé tàgbà ṣe lọ́ba.
Kò relé ìwé kankan.
Olùkọ́ àgbà ni.
Bá mi o. Kò relé ìwé kankan.
Olùkọ́ àgbà ni.
Kò mọ̀ nípa medicine.
Oníṣègùn ńlá ni.
Kò mọ̀ nípa medicine.
Oníṣègùn ńlá ni.
Ẹnìkan ṣoṣo tó sọ pé.
Òkè lòun ti wáyé.
Ẹnìkan ṣoṣo tó sọ pé.
Òkè lòun ti wáyé.
Kò kọ́ sí agbẹjọ́rò.
Alágbàwí ẹ̀dá ni.
Jésù kò kọ́ sí agbẹjọ́rò.
Alágbàwí ẹ̀dá ni.
Kò kọ́lé ìjọsìn.
Gbogbo ayé lọ́kọ̀ fún o, mo wá rí, mo wá rí, mo wá rí fọba,
Ọba Mẹ́sáyà. Ajakari ọ̀run o.
Àjàkárí ayé mo ṣe bàrẹ̀.
Bàbá o, ajakari ọ̀run o.
Àjàkárí ayé mo ṣe bàrẹ̀. Ìwọ ló níná, elétí mọ́, alára o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ta sílẹ̀ ṣùgbọ́n o. Agbára rẹ̀ pọ̀ o, agbára rẹ̀ pọ̀ o. Ayé wá díẹ̀ wá díẹ̀ orújú. Àfàwọn ọmọ bí irú tèmi lólórí ìpìlẹ̀ lọ́wọ́.
Máa kí Olúwa mi o, ẹni tá a fi pé ọmọ Joseph, ọmọ Heli, ọmọ Matati, ọmọ Lefi, ọmọ Melki, ọmọ Jana, tí sọ ọmọ Joseph, ọmọ Matatai, ọmọ Amos, ọmọ Nahumu, ọmọ Esli, ọmọ Nagai, ọmọ Mahati, ọmọ Matatia, ọmọ Simei, ọmọ Joseph, ọmọ Juda, ọmọ Johanna, ọmọ Resa, ọmọ Sorobabeli, ọmọ Salatieli, ọmọ Neri, ọmọ Melki, ọmọ Hadi, ọmọ Kosamu, ọmọ Elmodamu, ọmọ Eri, ọmọ Joseph, ọmọ Elieseri, tí sọmọ Jorimu, ọmọ Matati, tí sọmọ Lefi, ọmọ Simeoni, ọmọ Juda, tí sọmọ Joseph, ọmọ Jonani, ọmọ Elikimu, Eliakimu, ọmọ Melei, ọmọ Menani, tí sọmọ Matata, ọmọ Natani, tí sọmọ Dáfídì, tí sọmọ Jésè, ọmọ Obedi, ọmọ Boasi, ọmọ Salmoni, ọmọ Nasoni, ọmọ Aminidabu, ọmọ Aramu, ọmọ Esromu, ọmọ Faresi, tí sọmọ Juda, ọmọ Jacobu, tí sọmọ Isaki, ọmọ Abrahamu, tí sọmọ Tera, ọmọ Nakoru, lẹ́o, ọmọ Saruku, ọmọ Ragau, ọmọ Faleki, ọmọ Eberi, ọmọ Sala, tí sọmọ Kenani, ọmọ Afaksadi, ọmọ Semu, tí sọmọ Noa, tí sọmọ Lameki, tí sọmọ Metusela, ọmọ Enoku, ọmọ Jaredi, ọmọ Maleleli, tí sọmọ Kenani, ọmọ Inasi, tí sọmọ Seti, ọbàkan Ebel, tí sọmọ Adam. Olúwa ti pèsè rẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀ ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́. Ajakari ayé o.
Àjàkárí ayé mo ṣe bàrẹ̀.
Ìwé Òwe orí 8 ẹsẹ̀ 22 dé ẹsẹ̀ 30.
Àjàkárí ayé mo
A ti yàn láti ayérayé láti ìpilẹ̀ṣẹ̀ tàbí kí ayé tó wà. Nígbà tí ọ̀gbun kò sí, a ti bí ọba yìí. Nígbà tí kò sí orísun tó kún fún omi púpọ̀, kí a tó fi ìdí àwọn òkè ńlá sọlẹ̀. Ṣáájú àwọn òkè ńlá ni a ti bí nígbà tí kò tí ì dá ayé tàbí pẹ̀tẹ́lẹ̀ tàbí orí erùpẹ̀ ayé. Nígbà tí ó ń ṣe ìpilẹ̀ṣẹ̀ àwọn ọ̀run, Jésù wà níbẹ̀. Nígbà tí ó fi òṣùwọ̀n àyíkálẹ̀ ojú ọ̀gbun o. Nígbà tí ó sọ àwọn sánmọ̀ lọ́jọ́ sókè. Nígbà tí ó fi agbára fún orísun ibú kó má kọjá ẹnu rẹ̀ o. Kábíyèsí, ìbà rẹ̀ títí.
Ayérayé ọba.
Ìbà rẹ̀ títí o.
Ayérayé ọba.
Jésù, ìbà rẹ̀ níwájú.
Ìbà rẹ̀ lẹ́yìn.
Bàbá mi o, ìbà rẹ̀ níwájú.
Ìbà rẹ̀ lẹ́yìn.
Ìbà rẹ̀ lọ́tún o.
Ìbà rẹ̀ lósì.
Ọlọ́run, ìbà rẹ̀ lọ́tún.
O ìbà rẹ láyé.
Ìbà rẹ lọ́run o.
Bàbá mi o, ìbà rẹ láyé.
Ìbà rẹ lọ́run o. Mo dákun sọ.
Mo gbé ọ̀gá.
Mo dákun sọ.
Mo fìyìn fún ọ.
Sẹ́ni tí kò jẹ́ kí n kọ́sẹ̀ ṣubú.
Alátìlẹ́yìn mi.
Mo dákun sọ.
Bàbá mi o.
Mo dákun sọ.
Bàbá o.
Sọ́ba tí ó jẹ́ ayé rí mi mú.
Ta la fi wé Ọlọ́run mi? Ta la fi wé Ọlọ́run ọba mi? Ọba tó lọ kánrin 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 kẹsẹ̀. Ó ga jù ọ̀run lọ, Jèhófà o.
Ó ga jù ọ̀run lọ.
Ó ga jù ọ̀run lọ o, Jèhófà mi.
Ó ga jù ọ̀run lọ.
Ìfẹ́ rẹ̀
Immeasurable ni.
ẹnu ò lè ròyìn.
Ó ti ṣètò.
Jésù ti wà,
Tó dáyé lọ́run.
ó wà lọ́dọ̀ bàbá.
Gẹ́gẹ́ bí oníṣẹ́.
Jésù ti wà,
Tó dáyé lọ́run.
ó wà lọ́dọ̀ bàbá.
Gẹ́gẹ́ bí oníṣẹ́. Àwa màrídì lọ́lọ́run ọ̀gá iná tó yí wa ká.
Bàbá mi o, ó ga jù ọ̀run lọ, Jèhófà o.
Ó jíjú òkun lọ.
Alágbára gíga o, ó ga jù ọ̀run lọ, Mẹ́sàáyà.
Ó jíjú òkun lọ.
Fífẹ́ rẹ̀
Immeasurable ni.
ẹnu ò lè ròyìn.
Ó ti ṣètò.
Àní fífẹ́ rẹ̀
Immeasurable ni.
ẹnu ò lè ròyìn.
Ó ti ṣètò.
Jésù ti wà,
Látọ̀dáyé lọ́run.
ó wà lọ́dọ̀ bàbá.
Gẹ́gẹ́ bí oníṣẹ́.
Jésù ti wà,
Látọ̀dáyé lọ́run.
ó wà lọ́dọ̀ bàbá.
Gẹ́gẹ́ bí oníṣẹ́. Àwa màrídì lọ́lọ́run ọ̀gá iná tó yí wa ká.
Kí ni n bá ṣe bí o sọ pé?
Ọpẹ́yẹmí.
Gratitude fits me.
Ọpẹ́yẹmí.
Okùn táyé pojóbó.
Kò gbé mi lẹ́sẹ̀ ṣubú.
Okùn táyé pojóbó.
Kò gbé mi lẹ́sẹ̀ ṣubú.
Ọ̀nà táyé gbà tán kú.
Ìmúra ríye kọjá.
Ọ̀nà táyé gbà tán kú.
Ìmúra ríye kọjá.
Níbi tẹ́gbẹ́ mi ṣe gbé.
Láti yọ mí léwu.
Hey, níbi tẹ́gbẹ́ mi ṣe gbé.
Láti yọ mí léwu.
Ilẹ̀ tó jẹ́ yangí.
Ìkan fi lánàá.
Àní ilẹ̀ tó jẹ́ yangí.
Ìkan fi lánàá.
Èkùrọ́ tó lé kókó.
Kẹ́ni má ní fi jẹ́.
Èkùrọ́ tó lé kókó.
Kẹ́ni má ní fi jẹ́.
Ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ló sọ mí dẹ̀rọ̀ òun.
Ẹ̀jẹ̀ Kristi Jésù.
Ló sọ mí dẹ̀rọ̀ òun.
Àwọn tó lè kànnà tó tún rọ́wọ́ kúrakúra.
Ẹgbẹ́ mi ti lọ o.
Ọpẹ́yẹmí o.
Ọpẹ́yẹmí.
Gratitude fits me.
Ọpẹ́yẹmí.
Okùn táyé pojóbó.
Kò gbé mi lẹ́sẹ̀ ṣubú.
Okùn táyé pojóbó.
Kò gbé mi lẹ́sẹ̀ ṣubú.
Ọ̀nà táyé gbà tán kú.
Ìmúra ríye kọjá.
Ẹ wò ọ̀nà táyé gbà tán kú.
Ìmúra ríye kọjá.
Níbi tẹ́gbẹ́ mi ṣe gbé.
Láti yọ mí léwu.
Àní níbi tẹ́gbẹ́ mi ṣe gbé.
Láti yọ mí léwu.
Ilẹ̀ tó jẹ́ yangí.
Ìkan fi lánàá.
Àwọn ilẹ̀ tó jẹ́ yangí o.
Ìkan fi lánàá.
Èkùrọ́ tó lé kókó.
Kẹ́ni má ní fi jẹ́.
Èkùrọ́ tó lé kókó.
Kẹ́ni má ní fi jẹ́.
Ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ló sọ mí dẹ̀rọ̀ òun.
Ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ló sọ mí dẹ̀rọ̀ òun.
Àwọn tó lélẹ̀ kan náà
Tó tún rọ́wọ́ ọ̀ra. Ẹgbẹ́ mi ti lọ o.
Mi ká látìlẹ́yìn mi.
Látànà dòní, mo rí ọ níbẹ̀, ó dúró lẹ́yìn mi.
Ẹ bá mi karúgbó ọjọ́.
Látànà dòní, mo rí ọ níbẹ̀, ó dúró lẹ́yìn mi.
Ẹ bá mi kí olóore.
Látànà dòní, mo rí ọ níbẹ̀, ó dúró lẹ́yìn mi.
Ẹ bá mi kẹ́ni tó fọjà mú mi.
Látànà dòní, mo rí ọ níbẹ̀, ó dúró lẹ́yìn mi.
Asán lẹ́rọ̀ o.
Pé Samsoni fẹ́ gbogbo borí.
Asán lẹ́rọ̀ o.
Pé Samsoni fẹ́ gbogbo borí.
Àbí asán lẹ́rọ̀ o.
Pé Moses bàbá pín òkun.
Àbí asán lẹ́rọ̀ o.
Pé Moses bàbá pín òkun.
Ojú lásán lẹ́rọ̀ o.
Pé Jèhóṣáfátì forí ṣẹ́gun.
Ojú lásán lẹ́rọ̀ o.
Pé Jèhóṣáfátì forí ṣẹ́gun.
Asán lẹ́rọ̀ o.
Pé Joshua dá òun dúró.
Asán lẹ́rọ̀ o.
Pé Joshua dá òun dúró.
Magic kọ́ rárá.
Pé Èlíjà pé náà sọ̀kalẹ̀.
Magic kọ́ rárá.
Pé Èlíjà pé náà sọ̀kalẹ̀.
Àròsọ kọ́ pé.
Daniel fáwọn lion ṣe mattress.
Àròsọ kọ́ pé o.
Daniel fáwọn lion ṣe mattress.
Àṣewádìí ẹ̀ wò.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ọ̀rọ̀ mi tó ń dára.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Bọ́wọ́ ayé ò ṣe tẹ̀mí.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Bí a ṣe pa mí mọ́ léwu.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ọ̀rọ̀ mi bó ṣe ń dára o.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Bí mo ṣe rí ìṣẹ́gun gbà o.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Bí mo ṣe rí ìyanu gbà o.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ìṣẹ́gun ṣe wà fún mi.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Báàbò ṣe dájú lórí mi.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Torí wípé
Látànà dòní, mo rí ọ níbẹ̀, ó dúró lẹ́yìn mi.
digbídigbídigbí o.
Látànà dòní, mo rí ọ níbẹ̀, ó dúró lẹ́yìn mi.
Asán lẹ́rọ̀ o.
Pé Samsoni fẹ́ gungun borí.
Asán lẹ́rọ̀ o.
Pé Samsoni fẹ́ gungun borí.
Àbí asán lẹ́rọ̀ o.
Pé Moses fọ̀pá pín òkun.
Àbí asán lẹ́rọ̀ o.
Pé Moses fọ̀pá pín òkun.
Ojú lásán lẹ́rọ̀ o.
Pé Jèhóṣáfátì forí ṣẹ́gun.
Ojú lásán lẹ́rọ̀ o.
Pé Jèhóṣáfátì forí ṣẹ́gun.
Asán lẹ́rọ̀ o.
Pé Joshua dá òun dúró.
Asán lẹ́rọ̀ o.
Pé Joshua dá òun dúró.
Magic kọ́ rárá.
Pé Èlíjà pé náà sọ̀kalẹ̀.
Àní magic kọ́ rárá.
Pé Èlíjà pé náà sọ̀kalẹ̀.
Ẹ gbọ́ àròsọ kọ́ pé o.
Daniel fáwọn lion ṣe mattress.
Mo mọ àròsọ kọ́ pé.
Daniel fáwọn lion ṣe mattress.
A ṣèwádìí ẹ̀ wò.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ìṣẹ́gun tí mo ní.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ìyanu tó ń ṣẹlẹ̀ yìí o.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ọwọ́ Ọlọ́run lára mi.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ìṣẹ́gun àtòkè wá o.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ààbò lójoojúmọ́ o.
Ó lọ́wọ́ Ọlọ́run
Bí mo ṣe ń borí èṣù àtọmọ ogun ẹ̀.
Ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Mo morúkọ Jésù Kristi ọba. Mo morúkọ Jésù Kristi ọba. Ọlọ́run wà pẹ̀lú wa.
Ó ní Emmanuel.
Bàbá mi Ọlọ́run wà pẹ̀lú wa o.
Ó ní Emmanuel.
Ìbẹ̀rẹ̀ àtópin.
Ìjìnlẹ̀ jù gíga jùlọ.
Ìbẹ̀rẹ̀ àtópin.
Ìjìnlẹ̀ jù gíga jùlọ.
Ìyanu ló ń jẹ́.
Ìyanu ló ń jẹ́.
Jésù. Ìyanu ló ń jẹ́.
Ìyanu ló ń jẹ́.
Olùdámọ̀ràn.
Kánsẹ́lọ̀ wa ni.
Bá mi olùdámọ̀ràn.
Kánsẹ́lọ̀ wa ni.
Alágbára.
Mighty God ló ń jẹ́.
Ọlọ́run alágbára o.
Mighty God ló ń jẹ́.
Bàbá ayérayé o.
Ọmọ aládé àlàáfíà.
Bàbá ayérayé o.
Ọmọ aládé àlàáfíà.
Mo mọ̀rúkọ Jésù Kristi ọba. Mo mọ̀rúkọ Kristi Jésù ọba rẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa o.
Oyin Emmanuel.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Oyin Emmanuel.
Ìbẹ̀rẹ̀ àtòpin.
Ìjìnlẹ̀ jù gíga jùlọ.
Ìbẹ̀rẹ̀ àtòpin.
Ìjìnlẹ̀ jù gíga jùlọ.
Jésù ìyanu ló ń jẹ́.
Ìyanu ló ń jẹ́.
Àníṣe ìyanu ló ń jẹ́ o.
Ìyanu ló ń jẹ́.
Olùdámọ̀ràn.
Counselor wa ni.
Ọlọ́run mi olùdámọ̀ràn.
Counselor wa ni.
Ọlọ́run alágbára o.
Mighty God ló ń jẹ́.
Ọlọ́run ò alágbára.
Mighty God ló ń jẹ́.
Bàbá ayérayé o.
Ọmọ aládé àlàáfíà.
Bàbá ayérayé o.
Ọmọ aládé àlàáfíà.
Ọdún bá kú.
Àánú sọ̀kalẹ̀ tó yí mi kó.
Ọdún tí ń bá kú o.
Àánú sọ̀kalẹ̀ tó yí mi kó.
Lọ́dún tí ń bá kú o.
Àánú sọ̀kalẹ̀ tó yí mi kó.
Àní ọdún tí ń bá kú o.
Àánú sọ̀kalẹ̀ tó yí mi kó.
Àfi bí eré bí eré.
Ó tún ṣe mí bí àlàáfíà àlá o.
Àdẹ̀fi bí eré bí eré.
Ó tún ṣe mí bí àlàáfíà àlá o.
Ẹjọ́ táyé parí tán.
Lóru lọ́ba yí padà.
Ẹjọ́ táyé parí tán.
Lóru lọ́ba yí padà.
Ó máa ṣe olùràpadà mi.
Àjíǹde rẹ̀ ló dá mi sí o.
Ọdún tí ń bá kú o.
Àánú sọ̀kalẹ̀ tó yí mi kó.
Àlọ́ ọdún tí ń bá kú o.
Àánú sọ̀kalẹ̀ tó yí mi kó.
Àfi bí eré bí eré.
Ó tún ṣe mí bí àlàáfíà àlá o.
Àkẹ̀dẹ̀ fi bí eré bí eré.
Ó tún ṣe mí bí àlàáfíà àlá o.
Gbogbo ẹjọ́ táyé parí tán.
Lóru lọ́ba yí padà.
Ẹjọ́ táyé parí tán.
Lóru lọ́ba yí padà.
Ó máa ṣe olùràpadà mi.
Àjíǹde rẹ̀ ló dá mi sí o.
Greater God has shown mercy to my life. I will praise His name. Greater God has shown mercy to my life. I will praise His name. Holy, holy,
Holy to his name.
holy, holy.
Holy to his name.
Bless him,
Blessed to his name.
bless Jesus.
Blessed to his name.
Greater God.
May that God has shown mercy to my life. I will praise his name.
God, has shown mercy to my life, I will adore his name. Mightier God has shown mercy to my life, I will adore his name. Honor,
Honor to his name.
honor,
Honor to his name.
hallelujah,
Glory to his name.
hallelujah.
Glory to his name.
Mightier God,
Mighty God, has shown mercy to my life.
mightier God,
Mighty God, has shown mercy to my life.
merciful God, have shown mercy to my life, I will praise his name. Precious God, has shown mercy to my life, I will praise his name. Holy,
Holy to his name.
holy, holy,
Holy to his name.
blessing,
Blessed to his name.
bless Jesus, merciful God,
Blessed to his name. Merciful God, has shown mercy to my life. I will praise his name.
merciful God.
Merciful God, has shown mercy to my life. I will praise his name.
Kò sẹ́ni tó dàbí Olúwa, Olúwa tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan tọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́. Kò sẹ́ni tó dàbí Olúwa mi, Olúwa tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan tọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́. Kò sẹ́ni tó dàbí Olúwa o, Olúwa tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan tọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́. Àwa lọ, àwa bọ̀ o.
Àwa fọpẹ́ fún bàbá.
Àwa lọ, àwa bọ̀ o.
Àwa fọpẹ́ fún bàbá.
Àwa ti lọ, àtúbọ̀ o.
Àwa fọpẹ́ fún bàbá.
Nínú gbogbo ìjì tí ń jà.
Ìkan kò kọlù wá o.
Nínú gbogbo ìjì tí ń jà.
Ìkan kò kọlù wá o.
Ó fi kan gbà kan lọ́wọ́ wa, bàbá ò ṣeun.
Ó fi kan gbà kan lọ́wọ́ wa, bàbá ó ṣe o.
Ọ̀pọ̀ ewu ayé yìí.
Lálá kọjá.
Ọ̀pọ̀ ewu ayé yìí.
Lálá kọjá.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Adẹ́kùtẹ́ yíyanjú o.
Àwa lọ, àwa bọ̀ o.
Àwa fọpẹ́ fún bàbá.
Àwa ti lọ, àtúbọ̀ dé.
Àwa fọpẹ́ fún bàbá.
Nínú gbogbo ìjì tí ń jà.
Ìkan kò kọlù wá o.
Àní nínú gbogbo ìjì tí ń jà.
Ìkan kò kọlù wá o.
Ó fi kan gbà kan lọ́wọ́ wa, bàbá ò ṣeun.
Ó fi kan gbà kan lọ́wọ́ wa, bàbá ó ṣe o.
Ọ̀pọ̀ ewu ayé yìí.
Lálá kọjá.
Ọ̀pọ̀ ewu ayé yìí.
Lálá kọjá.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Adẹ́kùtẹ́ yíyanjú o.
Mo ti ràjò mo dé. Àánú yí mi ká lálọ́ àtàbọ̀. Ewu ọ̀sán àtòru òwú mi. Fìtílà Ọlọ́run tàn sọ́nà mi. Ejò àkekèé ó dìtẹ̀ mọ́lẹ̀. Ọpẹ́ ọpẹ́ olóore o. Ẹni lọ ló bọ̀, Jésù ó ṣeun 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 ṣeun. Mo ti ràjò mo dé. Àánú yí mi ká lálọ́ àtàbọ̀.
Ewu ọ̀sán àti òru òwú mi. Fìtílà Ọlọ́run tàn sọ́nà mi. Ejò àkekèé ó dìtẹ̀ mọ́lẹ̀. Ọpẹ́ ọpẹ́ wo lóore o. Ẹni lọ ló bọ̀ Jésù ó ṣeun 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 ṣeun. Ẹ̀yin ènìyàn rẹ̀, ẹ̀yin bàbá. Onídàájọ́ òdodo, ẹ̀yin bàbá. Ìmọ̀ ìgbà pípa lára ẹ̀yin bàbá. Ó fẹ́rin dípò ẹkún fún mi ó mà ṣe o. Ó fẹ́rin dípò ẹkún fún mi ó mà ṣe o. Èmi ló gbé ìjà ọ̀tá mi ló dá lẹ́bi.
Ẹ̀yin ènìyàn rẹ̀, ẹ̀yin bàbá.
Ẹ̀yin Ọlọ́run wa,
Ẹ̀yin ènìyàn rẹ̀, ẹ̀yin bàbá. Onídàájọ́ òdodo, ẹ̀yin bàbá.
ẹ̀yin Jésù,
Ìmọ̀ ìgbẹ́ bí pálá rẹ̀, ẹ̀yin bàbá.
olódodo ni o.
Fẹ́rí dípò ẹkún fún mi ó máa ṣe o.
Mo dúpẹ́ o.
Fẹ́rí dípò ẹkún fún mi ó máa ṣe o. Èmi ló gbèjà ọ̀tá mi ló dá lẹ́bi.
Ilé léyìí lè ṣe.
Àfìgbà tó ṣe é.
Ayé ní kí leléyìí lè ṣe.
Àfìgbà tó ṣe é.
Ẹbí ní kí leléyìí lè ṣe.
Àfìgbà tó ṣe é.
Àròní pín ní kí leléyìí lè ṣe o.
Àfìgbà tó ṣe é.
Kò lára kò tún kàwé kò lówó kò tún mọ̀yàn.
Àfìgbà tó ṣe é.
Ẹni Ọlọ́run fẹ́ o.
Lọ́lọ́run yàn.
Ẹni Ọlọ́run yàn fẹ́ o.
Lọ́lọ́run yàn.
Àṣẹ nìkan pẹ̀lú Ọlọ́run.
Ju ẹgbẹ̀rún lọ.
Ẹnìkan pẹ̀lú Ọlọ́run.
Ju ẹgbẹ̀rún lọ.
Ìbà rẹ Ọlọ́run mi.
Ìbà rẹ̀ o.
Ìbà rẹ ẹlẹ́dàá mi o.
Ìbà rẹ̀ o.
Ọlọ́run Dáfídì.
Tí ń fòpè dààmú ọlọ́gbọ́n.
Ọlọ́gbọ́n Ọlọ́run Mósìsì.
Fakọlọ́ ló dààmú àdàmì tán.
Kí leléyìí lè ṣe?
Àfìgbà tó ṣe é.
Ayé ní kí leléyìí lè ṣe?
Àfìgbà tó ṣe é.
Ẹbí sọ.
Àjù wọn lọ kò ṣe sọ lọ́rọ̀, bẹ́ẹ̀ ni kò ṣe wí lọ́jọ́. Àjù wọn lọ kò ṣe sọ lọ́rọ̀, bẹ́ẹ̀ ni kò ṣe wí lẹ́jọ́. Ọ̀gá nìkan ń láwùjọ òkúta. Ìyọ̀lọ̀gá láwùjọ yẹpẹ́. Àti táwọn yọ. Amúlùdùn FM 99.1 o, ọ̀gá la jẹ́. À ń gbọ́ orin lẹ̀ dáadáa. Ìròyìn àsìkò yìí o. À ń gbọ́ orin lẹ̀ dáadáa. Ìpolówó ọjà kájé bùgbàjẹ́. À ń gbọ́ orin lẹ̀ dáadáa. Ètò lóríṣiríṣi. À ń gbọ́ orin lẹ̀ dáadáa. Yéyéyé. Kórè dánẹ̀ ọmọ ńlá sọ wípé. Adìyẹ funfun ṣálábà adìyẹ. Amúlùdùn FM 99.1 o, gbogbo wọn ti gbà pọ̀gá la jẹ́.
From generation to generation, ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́. Ilé ayé òtótó.
Ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. From generation to generation, ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan.
Omi tá a bá dà sórí.
Ilẹ̀ ló ń bọ̀.
Omi tá a bá dà sórí.
Ilẹ̀ ló ń bọ̀.
Tó bá dọjọ́ ọjọ́ kan.
A ó jìyìn iṣẹ́ wa, a ó jìyìn iṣẹ́ wa o, Ọlọ́run ọba.
Tó bá dọjọ́ ọjọ́ kan.
A ó jìyìn iṣẹ́ wa, a ó jìyìn iṣẹ́ wa o, Ọlọ́run ọba.
Èmi ni mo jù ẹ́ lọ.
Ìwọ ló jù mí lọ, lọ dá wàhálà sílẹ̀ nílé ayé.
Èmi ni mo jù ẹ́ lọ.
Ìwọ ló jù mí lọ, lọ dá wàhálà sílẹ̀ nílé ayé.
From generation to
generation nílé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan.
Vanity upon vanity, all is vanity, vanity.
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 Asán nínú asán,
Òfò lórí òfò, asán lórí asán, òfò lórí òfò, vanity upon vanity, all is vanity, vanity. Vanity upon vanity, all is vanity, vanity.
Ẹ̀yin ọ̀dọ́mọdé,
Ẹ má ṣe jà o.
Ẹ̀yin ọ̀dọ́mọdé,
Ẹ má ṣe jà o.
Ìyàwó pẹ̀lú ọkọ,
Ẹ má ṣe jà o.
Ọ̀rẹ́ pẹ̀lú ọ̀rẹ́,
Ẹ má ṣe jà o.
Ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò,
Ẹ má ṣe jà o.
Má ṣe jà,
Má ṣe fàjọgbọ́n, Ṣọmọlúàbí láyé rẹ̀ o. Má ṣe jà, má ṣe fàjọgbọ́n, ṣọmọlúàbí láyé rẹ̀ o. Èrè wo nìjà ní tó ṣe kókó? Èrè wo nìjà ní tó ṣe kókó? Ohun tó wà nílé ayé pọ̀ ju tìjà. Ilé ayé ò tó nǹkan. Ohun tó wà nílé ayé pọ̀ ju tìjà. Ilé ayé ò tó nǹkan.
From age of 1 to age of 20.
Àṣìwà lọ́mọ ìbáwí.
From age of 1 to age of 20.
Àṣìwà lọ́mọ ìbáwí.
From age of 20 to age of 40.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé.
From age of 50 to age of 60.
Àgbàṣe nǹkan ni.
From age of 50 to age of 60.
Àgbàṣe nǹkan ni.
From age of 60 to age of 70.
Ọjọ́ tí ń dalẹ̀.
From age of 80 to age of 90.
Over time, yeah.
Vanity upon vanity, all is vanity, vanity.
Vanity upon vanity, all is vanity, vanity.
Asán lórí asán, òfò lórí òfò, asán lórí asán, òfò lórí òfò.
Vanity upon vanity, all is vanity, vanity.
Ẹ̀yin ọ̀dọ́mọdé,
Ẹ má ṣe jà o.
ìyàwó pẹ̀lú ọkọ,
Ẹ má ṣe jà o.
orílẹ̀-èdè sórílẹ̀-èdè,
Ẹ má ṣe jà o.
ọ̀rẹ́ pẹ̀lú ọ̀rẹ́,
Ẹ má ṣe jà o.
má ṣe jà,
Má ṣe fàjọgbọ́n ṣọmọlúàbí láyé rẹ̀ o. Má ṣe jà, má ṣe fàjọgbọ́n ṣọmọlúàbí láyé rẹ̀ o.
má ṣe jà,
Má ṣe fàjọgbọ́n ṣọmọlúàbí láyé rẹ̀ o. Má ṣe jà, má ṣe fàjọgbọ́n ṣọmọlúàbí láyé rẹ̀ o.
Bá fẹ́ bá ẹ jà, ó ṣàlàyé fún wípé.
Ìjà ò dáa, ìjà ò dáa.
Omi tá a bá dà sórí.
Ilẹ̀ ló ń bọ̀.
Omi tá a bá dà sórí o.
Ilẹ̀ ló ń bọ̀.
Tó bá dọjọ́ ọjọ́ kan.
A ó jìyà iṣẹ́ wa, a ó jìyà iṣẹ́ wa, Ọlọ́run ọba.
Tẹ́nì kan bá ní létí máa dọ̀bálẹ̀ fún.
Aṣọ ìjà mi ti yá, aṣọ ìjà mi ti bọ̀.
Tẹ́nì kan bá ní létí máa dọ̀bálẹ̀ fún o.
Aṣọ ìjà mi ti yá, ti yá, ti yá, aṣọ ìjà mi ti bọ̀.
Jésù ló faṣọ ìjà mi yá.
Aṣọ ìjà mi ti yá, aṣọ ìjà mi ti bọ̀.
Tẹ́nìkan bá gbá ẹ létí kó dọ̀bálẹ̀ fún, kó sọ fún. Kó sọ fún wípé.
Aṣọ ìjà ẹ ti bọ̀.
Tẹ́nìkan bá fẹ́ bá ẹ jà, kó ṣàlàyé fún wípé.
Aṣọ ìjà ẹ ti yá, ti yá, ti yá, aṣọ ìjà ẹ ti bọ̀.
Tẹ́nìkan bá ní létí máa dọ̀bálẹ̀ fún o.
Aṣọ ìjà mi ti yá, aṣọ ìjà mi ti bọ̀.
Jésù ló faṣọ ìjà mi yá.
Aṣọ ìjà mi ti yá, ti yá, ti yá, aṣọ ìjà mi ti bọ̀.
Jésù ló faṣọ ìjà mi yá o.
Aṣọ ìjà mi ti yá, aṣọ ìjà mi ti bọ̀.
Ẹni tó tẹpá mọ́ṣẹ́ tó níwà tútù tó ní lárí láyé.
Ló yẹ, ló yẹ láti fi ṣàpẹẹrẹ.
Ẹni tó jọmọ lọ́rùn.
Federal Character Commission to sanction MDAs for inequality in infrastructure allocation.
If we have good roads in all the states of the Federation, people will be happy. But when it is not balanced, you see uprisings and unrest.
Nationwide empowerment training for widows begins in Abuja. Our commentary today is on building early warnings and accurate weather forecast. Live streaming is available on radionigeria.gov.ng. For Instagram and X, it is at Radio Nigeria HQ, and for Facebook, it's facebook.com/Radio Nigeria Network. Now the news in detail. The House of Representatives has urged relevant agencies to suspend the increase in the telecommunication tariff until telecom service providers improve on their service delivery. In an urgent motion of public importance sponsored by the member representing Yenagoa Opokuma Federal Constituency of Bayelsa State, Obuku Ofogi, the House described the tariff increase as insensitive and a further burden on consumers already grappling with economic hardship and poor network service delivery. The House thereby urged the Minister of Communications, Innovation and Digital Economy and the Nigerian Communications Commission to suspend the hike until their service is improved. The Green Chamber also mandated its Committee on Telecommunications to ensure compliance. The present administration is committed to delivering its promise of repositioning the country and developing the economy.
The Minister of Information and National Orientation, Alhaji Mohammed Idris, stated this in Abuja at the first ministerial press briefing for this year. He said already 169,000 students have benefited from the government's loan scheme and 32.8 billion naira on the National Education Loan Fund have been expended. The minister also informed the gathering that the Federal Executive Council has improved $1.207 billion low-cost financing for the health sector to enable Nigerians have access to quality healthcare services nationwide. Alhaji Idris pledged the commitment of the ministry to ensure ministers of various ministries appeal on the platform to brief Nigerians of the developments in their areas of assignments. The boards of the newly created Northwest and Southeast Development Commissions have been inaugurated. The venue of the event, which was about 100 capacity hall, was overstretched and stuffy, as well as the hotel's lobby, car park and road leading to the venue. This is the first of such events since the renaming of the Ministry of Niger Delta Affairs to Ministry of Regional Development. Present were members of boards of the commissions and their families, as well as well-wishers. A member representing Ifo Ewekoro Federal Constituency of Ogun State, Mr. Ibrahim Isiaka, has been appointed as the Deputy Chief Whip of the House of Representatives. Announcing the appointment, the Speaker, House of Representatives, Dr. Tajuddin Abbas, said Mr. Isiaka would replace late Mrs. Adewumi Oriyomi Onanuga, who represented Ikenne Shagamu Remo North Federal Constituency of Ogun State. The Speaker also announced the defection of a member representing Zangon Kataf Jaba Federal Constituency of Kaduna State, Dr. Amos Magaji, from the People's Democratic Party to the ruling All Progressives Congress, APC.
Radio Nigeria, uplifting the people and uniting the nation.
Your gateway to information on transformative education, TETFund Radio Link, the program that keeps you abreast on the activities of Tertiary Education Trust Fund, TETFund, comes up every Tuesday at 5:30 p.m. Discover how TETFund is revolutionizing research, infrastructure, and academic excellence in Nigeria's tertiary institutions. Get insights into TETFund innovative initiatives, success stories, and impact on Nigeria's education sector. Don't miss expert discussions, interviews, and updates on TETFund's interventions, including research funding, infrastructure development, and academic staff training. Join the conversation, ask questions, and get informed. Tune in every Tuesday at 5:30 p.m. for TETFund Radio Link, only on Radio Nigeria. TETFund Radio Link, empowering education, enhancing Nigeria's future.
Radio Nigeria, uplifting the people and uniting the nation.
The National Policy on Skills Development for Formal and Non-Formal Education has been inaugurated. At the event in Abuja, the Minister of Education, Dr. Olatunji Alausa, stressed the need to invest in skills development for sustainable growth of the country. Our education correspondent, Patience Olumate, reports.
The formulation of the National Policy on Skills Development, which commenced in 2023, was necessitated by the need to close the skills gap in Nigeria by equipping youths with lifelong skills for self-reliance, global competitiveness, and to meet industry requirements. The policy, which was developed in collaboration with UNICEF and UNESCO, provides a comprehensive framework for the development and implementation of skills programs across all sectors of the economy. It has four skills categories, which include foundational literacy and numeracy, transferable skills, digital skills, and job-specific skills, which will ensure each child has proficiency in at least two skills from the basic level of education. The Minister of Education, Dr. Olatunji Alausa, stated that skills development was crucial to the growth of any nation, and to create platforms for youths to get hands-on training would equip them for employability, especially for those who would not be able to further their education. Dr. Alausa said to further show commitment to improve technical education, the government had trained 363,000 students in federal science and technical colleges on various skills. The minister, represented by his senior special assistant, Dr. Ismaila Idiatu, called on key players in education to ensure full implementation of the policy.
And I call on all stakeholders, government agencies, industry leaders, training institutions, civil society organizations, and individuals to join us In this crucial endeavor.
The Chief of Education, UNICEF Nigeria, Vanessa Lee, emphasized the need for the skills to be impacted on the learners.
Start debating and discussing how these skills can be embedded in teaching and learning for the future success of all of the children and young people of Nigeria.
The representative of UNICEF, Mr. Manish Joshi, advised implementers of the policy to ensure inclusivity as well as balanced skills for labor and individual development.
It's essential that we don't forget that skills also enable them to have a strong ethical compass. They know how to be good citizens.
The representatives of the Ministry of Labor and Employment, as well as heads of relevant agencies in the Ministry of Education, pledged commitment to the implementation of the policy at all levels of education for the overall growth of the sector. In Abuja, Patience Olumati, Radio Nigeria.
The Minister of State FCT, Dr. Maria Mahmood, wants corps members deployed to the FCT to take their places of primary assignment seriously and serve as agents of development in their host communities, especially at the grassroots. She made the call at the closing ceremony of 2024 Batch C Stream 2 orientation course in Kubwa, Abuja. The Minister of State FCT, Dr. Mahmood, who was represented by the Mandate Secretary, FCTA, Youth Development and Sports, Malam Abdullahi Angu, while commending the corps members for exhibiting good morals, urged them to add value to their host communities by initiating innovative projects.
As you go into FCT communities for your primary assignment, your association with the rural and rural citizens should be developmental and peaceful in nature. This will elicit the best reaction from the people and make your service here more meaningful. In retrospect, it is under these conditions that your predecessors served and greatly contributed to the socio-economic development of the Federal Capital Territory.
For the FCT NYSC coordinator, Mrs. Winifred Shopeka, who described the scheme as necessary in the promotion of peaceful coexistence and accelerated national development, urged the corps members to take advantage of the Skill Acquisition Entrepreneurial Development SAED program and register for post-camp training.
I urge you to take advantage of the Skill Acquisition and Entrepreneurship Development Side program and register for your post-camp training. So I implore our core employers to facilitate early acceptance of this core member.